Audio Jungle. Audio Jungle.
Nnamdi Kanu ṣetán àti gba ìdájọ́ ilé-ẹjọ́ Supreme. Ẹgbẹ́ òṣìṣẹ́ tí ń dúnkokò mọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti olú ilé ìfowópamọ́ ilé wa. Ààrẹ Kanu ti ṣetán ti ní orílẹ̀-èdè Nàìjíríà yóò dára lábẹ́ ìṣàkóso Tinubu. Ọwọ́ ọlọ́pàá ti bá ọkùnrin kan tó ṣekú pa òṣìṣẹ́ ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ ti ju arákùnrin kan sẹ́wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé níbi tí ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kan lóníròyìn yín. Ifeanyi Ejiofor, ẹni tó jẹ́ aléwájú agbẹjọ́rò fún ajá fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, èèyàn Nnamdi Kanu, òun náà ló ti sọ pé oníbàárà òun ti ṣetán àti gba ìdájọ́ eléyìí tí ilé-ẹjọ́ tó ga jù lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọn yóò gbé sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé sí àtìmọ́lé. Kanu òun náà ló ti wà ní ọgbà àtìmọ́lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lẹ́yìn ìgbà tí wọn ò tí ì gbé lọ sí ilé ẹjọ́ lórí àwọn ẹ̀sùn ìdàlúrú eléyìí tí wọ́n fẹ́ máa fi kàn án. Bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn náà ló ti ṣe ìdájọ́ ìdásílẹ̀ rẹ̀ kó máa lọ lálàáfíà, àti wípé orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n gba ọ̀nà tí ò tọ́ láti gbé wá láti orílẹ̀-èdè kan wá sí orílẹ̀-èdè yìí. Nígbà tí ó ń fèsì, ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀ Ejiofor, lẹ́yìn ọ̀sẹ̀ kan eléyìí tí ó ṣe àbẹ̀wò sí Nnamdi Kanu yìí ní ọgbà àwọn DSS eléyìí tí ó wà, òun náà ni ó ṣe àyẹ̀wò àti gbogbo àwọn ìwádìí pẹ̀lú ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé wọn yóò fún ní àǹfààní láti lè gbọ́ tirẹ̀ àti láti lè jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n sọ ti tọ̀dọ̀ tiwọn náà. Ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni wọ́n sọ wípé nígbà tí orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n gbẹ́jọ́ Nnamdi Kanu wá náà ni wọ́n mú ẹ̀sùn ìdàlúrú àti ìyapa tí wọ́n sì fi kàn án, tí wọ́n sì ní Nnamdi Kanu yóò máa fi ojú winá ilé ẹjọ́ lórí ẹ̀sùn náà. Òun náà ni Nnamdi Kanu àti agbẹjọ́rò rẹ̀ Ejiofor ti sọ wípé òun ti ṣetán láti gbọ́ ibi tí ọ̀rọ̀ náà yóò padà wá kú sí lẹ́yìn ìgbà tí ó bá wà ní ilé ẹjọ́ láti gbọ́ ọ̀rọ̀ lórí Nnamdi Kanu. Àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NLC ló ti ń dúnkokò mọ́ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti dókítà Ọláyẹmí Kàdóso, ẹni tó jẹ́ gómìnà olú ilé ìfowópamọ́ ilé wa CBN, látàrí bí àwọn owó níná lórílẹ̀‐èdè wa Nàìjíríà bó ṣe di àfẹ́ẹ̀rí ṣáájú àwọn ọdún eléyìí tó ń bọ̀, ọdún kérésì àti ọdún tuntun. Òun náà ni ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC Joe Ajaero ló ti sọ̀rọ̀ síta látàrí àwọn ìdojúkọ eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dojúkọ nírú àkókò yìí, tó sì jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ àti èyí tó yẹ lórí rẹ̀. Tá ò bá gbàgbé pé eléyìí wà nínú àwọn ìkọminú eléyìí tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọminú kó tó di wípé gómìnà olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa Kàdóso ó bọ́ sórí àléfà. Bó tilẹ̀ jẹ́ wípé bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn òun náà ni àwọn ilé ìfowópamọ́ ti kọ̀ láti máa kó owó jáde, àti bí àwọn máṣíìnì ìpọ́wó ilé ìfowópamọ́ bó ṣe kọ̀ láti máa pọ̀ owó. Ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC Joe Ajaero náà ló sọ wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti olú ilé ìfowópamọ́ CBN kí wọ́n máa gbáradì sílẹ̀ fún ìwọ́de onígbogbogbò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìṣẹ̀lẹ̀ ilé tí ó ṣẹlẹ̀ tí kò sí owó lóde. Ẹni tó jẹ́ ààrẹ fún àgbáríjọ gbogbo ẹgbẹ́ àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, èyàn CAN, Dókítà Dan Oko, Òun náà ló ti fi ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé lásìkò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, òun náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa gbádùn bí èèrà tó wà nínú ṣúgà tó ń gbádùn. Nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó sọ níbi tí wọ́n ti ń ṣe ìsìn ìdúpẹ́ ti Kérésìmesì òní ẹ̀kọ́ kíkà mẹ́sàn-án ti tọdún 2023 eléyìí tí wọ́n ṣe ní ilé ìgbé ààrẹ tí obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, aya ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu, tí ó ṣàgbékalẹ̀ rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni ó sọ wípé lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni kí gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa retí ìrètí ọ̀tun, nítorí pé ó dájú wípé Ọlọ́run náà ni ó yan ààrẹ Bọ́lá Ahmed Tinubu sórí àlééfà. Tí a bá sì wò wípé pẹ̀lú bí wọ́n ṣe gbé ẹjọ́ náà lọ ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn Supreme, ló sì fi di ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò eléyìí tí a dì ní ọdún 2023. Ilé náà ló sì fi hàn wípé ẹni tí Ọlọ́run bá yàn, òun náà ni ó fẹ́. Arákùnrin kan ẹni ọdún 43 tí orúkọ rẹ̀ ń jẹ́ Linus Dimas, òun náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa ni wọ́n ti rọ́wọ́ tó lẹ́yìn ìgbà tí ó ní ó ṣekú pa ẹnìkan tí ó jẹ́ ìkan nínú àwọn òṣìṣẹ́ ilé ẹjọ́ kan ní ilé ìgbé rẹ̀ tó wà ní Kugama Wúwo níjọba ìbílẹ̀ Mayo Belwa ní ìpínlẹ̀ Adamawa, níbi tí òṣìṣẹ́ ilé ẹjọ́ náà tó ti wá fún ní ìwé ìpẹ̀jọ́ níbi tí wọ́n ti ń pè é sí ilé ẹjọ́. Nínú àtẹ̀jáde ilé tó tọwọ́ abẹnugan fún iléeṣẹ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa jáde, ìyẹn SP Suleiman Nguroje, ní ọjọ́ 18 oṣù tá a wà nínú rẹ̀ ọdún 2023, òun náà ni afurasí ọ̀hún náà ni wọ́n mú ìwé ìpẹ̀jọ́ wá fún un láti ilé ẹjọ́. Ẹni tó sì mú ìwé ìpẹ̀jọ́ wá fún un náà, òun náà tó orúkọ rẹ̀ ń jẹ́ Yauba Usmanu láti ilé ẹjọ́ tó wà ní Nasarawo Jereng. Òun náà ni ó ti mú ìwé ìpẹ̀jọ́ yìí náà wá fún un, tí arákùnrin Dámọ̀sì sì fi míníkán méjì tó sì wọnú ilé, tó sì mú ọ̀bẹ, tó sì gún arákùnrin Usman yìí ní ìgúnkígún, táwọn èèyàn sì gbìyànjú àti dóòlà ẹ̀mí arákùnrin ọ̀hún lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n kí wọ́n tó dé ilé ìwòsàn tí ìlérú tó ti sùn igi. Nínú àtẹ̀jáde ilé tí kọmíṣánná ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa ọ̀hún náà fi léde náà ló sọ wípé iṣẹ́ ìwádìí ló ti ń lọ bó ti tọ́ àti bó ti yẹ nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ilé-ẹjọ́ májísírèètì kan tó wà ní ìpínlẹ̀ Èkìtì ní Adó Èkìtì náà ni wọ́n ti ju arákùnrin kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Nurudeen Ibrahim, ẹni ọdún 68, sí ẹ̀wọ̀n ọdún 5 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára lórí ìwà lílùyàn ní jìbìtì. Ibrahim òun náà ló fi ara rẹ̀ wọ̀n níwájú ilé-ẹjọ́ lórí ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan ilé tí wọ́n fi pè wá sí ilé-ẹjọ́. Nígbà tí wọ́n pè wá sí ilé-ẹjọ́ láti oṣù kẹsàn-án ọdún 2019 ní ọ̀rọ̀ náà ti wà nílé ẹjọ́ láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀ ní agbègbè Arámọ́kọ Èkìtì níjọba àríwá Èkìtì ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ti ní ó ti lu ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Yínká ní jìbìtì mílíọ̀nù 10 ó lé 4. Nígbà tí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún iléeṣẹ́ ọlọ́pàá, èèyàn Inspector Elijah Adéjàre, òun náà ti ń rojọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá, ló ṣàlàyé fún ilé-ẹjọ́ májísírèètì wípé ẹ̀sùn tí arákùnrin Nurudeen yìí ṣẹ̀, òun náà ni ó ní ìjìyà nínú abẹ́ òfin orílẹ̀-èdè wa Nàìjíríà àti abẹ́ òfin ti ìpínlẹ̀ Èkìtì. Adéjàre òun náà ló mú àwọn ẹlẹ́rìí méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wá lórí ìṣẹ̀lẹ̀ náà kí adájọ́ májísírèètì ọ̀hún kó tó dájọ́ wípé kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n ọdún 5 gbára pẹ̀lú iṣẹ́ àṣekára. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ láti ìkànnì BGI TV. Ẹ má gbàgbé Fún àwọn ìròyìn síwájú sí i láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo: lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣeé ṣe o kí a tó máa lọ, ẹ̀já gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Nnamdi Kanu ṣetán àti gba ètò ìdájọ́ eléyìí tí ilé-ẹjọ́ Supreme yóò ṣèdájọ́ rẹ̀ sílẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ ti ń dúnkokò mọ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà àti olú ilé ìfowópamọ́ ilé wa. Ààrẹ Kánì ti ní orílẹ̀-èdè Nàìjíríà yóò dára lábẹ́ ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu. Ọwọ́ ọlọ́pàá ti bá arákùnrin kan tó ṣekú pa òṣìṣẹ́ ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ ti ju arákùnrin kan sẹ́wọ̀n ọdún 5 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún ti ọ̀sán ní. Olúṣọlá Oyènẹ́kàn ló ti ń mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ́yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.